And let thy enemies be scattered. Olúwa gbéra dìde kó tú àwọn ọ̀tá rẹ̀ ká. Àmín. Father, Lord God Almighty, thank you for your kindness. Thank you for your presence in our life. Thank you for your guidance. Thank you for bestowing Jesus Christ on us. And Jesus Christ, thank you for endowing us with the power of the Holy Spirit. I give glory and adoration to Almighty God through Jesus Christ, my Lord. Amen. What we're going to talk about today, the last video was about how to use salt to cast out evil spirits in your dream. Now let me teach you another one. This one also will cast out evil spirits, but it can even go further than that. You put salt, write your request in a sheet of paper and put salt. Wrap it and put it under your pillow. Normally, the best is for you to use either bitter leaf, bay leaf, wonderful leaf, that is never die leaf. There are a lot of leaves, but okay, scent leaf. But if you don't want to use leaf, just write on a white plain sheet of paper. Write your request, cast out evil, I cast out evil, I want to have good dreams, I want this, I want God to do. Then wrap that salt in that sheet of paper and put it under your pillow and sleep. It's either you put it under your pillow and sleep, or put it under your foot, under the sole of your foot, where you, the extreme end, either one or any of the extreme end, not beside the bed. On the same bed you are sleeping, you can put it under on the bed sheet and put another cloth so that it won't get torn. Then sleep. Evil spirit will not be able to touch you. They might come, they might attempt to touch you, but they will go away with pain, and a lot of revelation will be shown to you. This is another way of keeping evil forces away from you. We shall continue on the power of salt next time again. Shalom. Ohun tí mo ń sọ ni pé ọ̀nà tá a tún fi lè gba, mo ti sọ tí a lè fi lo iyọ̀ tá a gbé sábẹ́ bẹ́ẹ̀dì, eléyìí a ní gbé sábẹ́ bẹ́ẹ̀dì. Ẹ lè fi sínú ewé ewúro, ewé efinrin, kẹ́pùyọ̀ sínú ewé ewúro, ewé efinrin, ewé bay leaf, ewé àbámọ́dá, ewé gbégbé, ẹni àwọn ewé oríṣiríṣi bẹ́ẹ̀, ewé ìyálóde tá a mọ̀ sí ewé làpálàpá funfun. Tẹ́ bá dẹ̀ fẹ́ fi lè ewé, ẹ mú wá pépà tí kò náàmì, kò ní nǹkan kan, ẹ kọ ohun burúkú tẹ́ fẹ́ nu ayé, ẹ kọ sí ire tẹ́ fẹ́ nu ayé, ẹ kọ sísàlẹ̀, ẹ ṣàmì sí, ẹ wá buyọ̀ yẹn lé, ẹ wé dáadáa kó má bàjẹ́, ẹ wá gbé sábẹ́ pílò tẹ́ máa sùn. Tẹ́ bá kí n lo pílò, ẹ gbé sí orí bẹ́ẹ̀dì, ẹ wá táṣọ lé, kẹ́ wá sùn lé orí àbí ibi àtẹ́lẹsẹ̀ yín kó bá má fàya. Tó bá níjọ́ kejì, ẹ máa gbé kúrò ní o. Eléyìí ò ṣe tẹ́ ẹ máa filẹ̀ jọ́ méje. Ẹ̀mí òkùnkùn ò ní lè fọwọ́ kàn yín mọ́mẹ́ǹtì yẹn. Á wá halẹ̀, á ṣe, ṣùgbọ́n kọ́ wá ra ga bóyá mọ́ bẹ́ẹ̀dì, ẹ̀ kọ́ wá bá yín lò pọ̀ lórí bẹ́ẹ̀dì, kọ́ wá gbójà ká irọ́ ni, kò lè ṣẹlẹ̀. Á máa halẹ̀ mọ́ yín, ó tán. Tẹ́ bá yìí ti ń ṣe bẹ́ẹ̀ bẹ́ẹ̀ méje mẹ́ta mẹ́rin, iná á máa jó wọn, á máa sá fún yín. Ọlọ́run á dẹ̀ fà àwọn àṣírí oríṣiríṣi wọn. Kò jù bẹ́ẹ̀ lọ. A máa sọ agbára tó wà nù ká máa lo iyọ̀, iyọ̀, iyọ̀. Ẹ wò, ẹ jẹ́ á tẹ̀síwájú, ẹ jẹ́ ká gbàdúrà ní orúkọ Jésù Kristi. Ọlọ́run gbọ́ ọpẹ́ wa. Èyí tí a tún sọ lénìí, Ọlọ́run yóò sì so rere nínú ìyèsí wa lára. Èṣù kó pòfo, súre fáwa.
Jésù Kristi kó gbògo, ìyìn ọpẹ́, ọlá àti ògo kó jẹ́ ti Ọlọ́run tó wá gbàdúrà kan Jésù Kristi Olúwa, àmín. Please like my video, share, comment, subscribe, press the notification bell, tell others. A lot of people are going through a lot of spiritual attacks, so help me to tell others. Let them watch this video so that we all can once and for all be able to defeat the satanic kingdom. Shalom. My number remains the same, Awe 1978 TV, that is AWE 1978 TV, both on Facebook, TikTok, and YouTube. The phone number +234 8034701232. That once again, +234 8034701232. Shalom. You shall be glad you did. Amen.